Jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Ẹnikẹ́ni tí kò kàwé, aláàrù ni yóò ṣe lọ́la. Ẹ̀kọ́ dára, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Mo kí wa kú àkókò yìí o. Mo kí wa kú òwúrọ̀, ọ̀sán, ìyálẹ̀ta, ìrọ̀lẹ́, àṣálẹ́ ní àkókò kákòókò tí a lè wà ní ibi gbogbo tí a ti ń gbọ́ mi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé báyìí. Ara ò le bí? Èmi ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín àti olùkọ́ yín, Dúdúyẹmí. A tún tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí. Ohun tí a ó sì gbé yẹ̀wò òun ni ìkíni àtìgbàdégbà. Ìkíni ìgbà dé ìgbà. Greetings, that is what we are going to examine this afternoon. Ní èdè Yorùbá tàbí nínú àṣà Yorùbá, ìkíni ṣe pàtàkì. Ó jẹ́ ọ̀kan nínú ìwà ọmọlúàbí. Ojúlówó ọmọ Yorùbá ó gbọ́dọ̀ mọ bí a ti ń kíni ní àkókò kọ̀ọ̀kan láti ìgbà kan sí ìgbà mìíràn. Ó gbọ́dọ̀ mọ bí a ti ń kí ènìyàn. A ti mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, tí obìnrin tí ó bá máa kí ẹni tí ó jù lọ, ó ní láti kúnlẹ̀ láti kí i ni. Tó bá ṣe pé ọkùnrin òun ló fẹ́ kí ènìyàn ní ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọmọlúàbí, ó ní láti dọ̀bálẹ̀. Eléyìí, nígbà tí a bá ṣe eléyìí, tí a bá wá tún sọ irú ìkíni tí ó yẹ fún àkókò tàbí fún ohun tí à ń ṣe, a ó ka irú ẹni tí ó ṣe eléyìí sí ojúlówó ọmọlúàbí Yorùbá. Lówùúrọ̀, a ti mọ̀ wípé a ó kí wa pé obìnrin yóò kúnlẹ̀, yóò kí ìyá tàbí bàbá rẹ̀ tàbí ẹnikẹ́ni tó bá jù lọ wípé ẹ kú òwúrọ̀ bàbá mi, tàbí ẹ kú òwúrọ̀ màmá mi, ẹ kú òwúrọ̀ ìyá àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá ṣe ọmọkùnrin ni, yóò dọ̀bálẹ̀, òun náà ó sọ bákan náà. Kí wá ní ìdáhùn tí wọ́n ó fún irú ẹni báyìí nígbà tí ó bá sọ pé ẹ kú òwúrọ̀? Wọ́n á sọ fún wípé o ṣe dáadáa là jí, ò jí bí, ara ò le bí. Kódà wọ́n tún lè tẹ̀síwájú láti béèrè pé ọ̀ọ̀dẹ̀ ò dùn bí. Nígbà tí Yorùbá bá sọ wípé ọ̀ọ̀dẹ̀ ò dùn bí, a ò kàn, wọn ò sọ̀rọ̀ nípa wípé ilégbèé tí ènìyàn ń gbé nínú rẹ̀ tàbí ọ̀dẹ̀dẹ̀, èyí tí àwọn olóyìnbó ń pè ní passage or corridor. Kì í ṣe eléyìí òun ni ohun tí wọ́n ń béèrè, ṣùgbọ́n wọ́n ń béèrè nípa ìdílé tí ẹni yìí ti jáde wá. Tí wọ́n bá ní ara ò le, ẹ̀ẹ̀dẹ̀ ò dùn bí tàbí ilé ńkọ́, kì í ṣe pé ilégbèé òun ni wọ́n ń béèrè nípa rẹ̀, ṣùgbọ́n wọ́n ń béèrè tí ó bá ṣe pé ọkùnrin òun ni irú ẹni yìí tí ó ti ní ìyàwó àti ọmọ, wọ́n ń béèrè nípa àlàáfíà ìyàwó àti ọmọ tí ó fi sílé. Tó bá ṣe pé obìnrin ni wọ́n béèrè, ni wọ́n kí báyìí, wọ́n ń béèrè nípa àlàáfíà ọkọ àti àwọn ọmọ tí ó fi sílé. Tó bá ṣe wípé ọmọ nínú ìdílé òun ni wọ́n béèrè, ni wọ́n kí báyìí, a jẹ́ pé wọ́n ń béèrè nípa àlàáfíà ìyá àti bàbá rẹ̀, òun, àwọn ẹ̀gbọ́n àti àwọn àbúrò tí ó lè ní nínú ilé. A rí wípé èdè Yorùbá ó yááyì lọ́pọ̀lọpọ̀. Ìkíni yìí, nínú ìkíni wa, a máa ń béèrè àlàáfíà ara wa nínú ìkíni wa. Ẹni tí wọ́n bá wá béèrè pé ilé ńkọ́ tàbí ọ̀ọ̀dẹ̀ ò dùn bí, tí wọ́n bá ní ilé ńkọ́, kí ni ìdáhùn tí irú ẹni yìí yóò fún ẹni tí ó kí wípé ilé ńkọ́? Wọ́n á sọ, òun náà dáhùn, á sọ fún wọn pé àlàáfíà òun ni gbogbo ilé wa o, àlàáfíà ni gbogbo ẹbí wa o. A rí i pé nínú ìdáhùn sí ìkíni yìí, a rí i wípé òun, ẹni tí ó dáhùn pẹ̀lú, Kò máa sọ̀rọ̀ nípa ilégbèé bí kò ṣe àwọn ènìyàn, nípa àwọn ènìyàn tí ó ń gbé nínú ìdílé òun ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. Nígbà tí wọ́n bá sọ pé ẹ̀ẹ̀dẹ̀ ò dùn bí, ohun tí wọ́n ń béèrè náà ni pé ṣé àlàáfíà ni gbogbo ẹbí irú ẹni bẹ́ẹ̀ tí a kí báyìí, wípé ṣé àlàáfíà ni wọ́n wà? Ohun tí wọ́n ń béèrè nìyí. Ẹni yìí náà yóò sì dáhùn wípé ọ̀ọ̀dẹ̀ dùn, àlàáfíà ni, kókó lára ọ̀tá le. Eléyìí tó túmọ̀ sí wípé ẹnikẹ́ni o nínú ìdílé wa o, wípé kò ṣe àìsàn kankan, ẹnikẹ́ni kò ṣe àìsàn. A rí wípé ní pẹ̀lú ìkíni yìí a ti béèrè, ó kàn kúrò ní pé a kí ara wa lásán, ṣùgbọ́n a ti béèrè àlàáfíà ẹni tí à ń kí àti ìdílé tàbí ẹbí rẹ̀, a ti béèrè àlàáfíà gbogbo wọn. Báyìí òun ni Yorùbá ṣe máa ń fi ìbáṣepọ̀ tí ó wà láàárín wọn, báyìí ni wọ́n ṣe máa ń fi hàn kódà nínú ìkíni. A rí wípé èdè Yorùbá, àṣà Yorùbá, ìṣe Yorùbá, a rí wípé èyí tí ó yááyì ni. A tún máa tẹ̀síwájú nínú ìkíni àtìgbàdégbà nínú ìdánilẹ́kọ̀ọ́ wa ní ìgbà mìíràn. Ẹ̀kọ́ dára, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Ẹnikẹ́ni tí kò kàwé, aláàrú ni yóò ṣe lọ́la. Ẹ̀kọ́ dára, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.